Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Príncipe Adé Ẹlẹ́sọ̀. Mo tún di olúkọ. Ètùrẹ́ bí táwọn. Ọlọ́mọlẹ́rìn ló nífà àlàó yàtọ̀ nínú ẹlẹ́rẹ́. Ọlọ́mọlẹ́rìn ló nífà àlàó yàtọ̀ nínú ẹlẹ́rẹ́. Tá a ṣe pẹ̀lú dẹ́ra, tá a ṣe pẹ̀lú dẹ́ra. Ọdún òsì lè rí tẹ̀wé lọ. Lójú wa, lójú wa, lójú wa, lójú wa. Kò sẹ́ni kan tí ó gba ipò lọ́wọ́ wa. Àwọn ò ní kí a máa lògùn, pé kí ẹ máa làdó, máa dòfo. Lẹ́yìn ọpẹ́ ni mo mú wá fún Elédùmarè. Mo bára mi dúpẹ́, mo bá gbogbo wa dúpẹ́ lọ́wọ́ lókè. Kò sẹ́ńtọ́ ọlọ́run bá òṣèlú ẹni tó bá sọ pé tó òun tó. Àìsàn yẹn ló kù bàbá mi mú. Nítorí pé ń bọ́lá fún ọ. Sí òfẹ́ lòmí ni ó máa rò ọ̀rẹ́ wa. Máa máa ronú bọ́lá fún. Ó fẹ́ yìí ní nǹkan sí òfẹ́ rárá ọ̀rọ̀ àlọ́ wa ní màá ní bàbá bàbá rẹ̀. Àìmọye èèyàn lọ́lọ́wọ́ bá tó dá sí ilé ayé sí ọ̀nà tó dá máa bí ibà ẹ̀ máa pọ́ mi lérò. Bẹ́ẹ̀ni kan tó bínú ẹ̀ lẹ́sẹ̀ ìṣẹ̀dá bẹ́ẹ̀. Ẹni tó nílé tó ń bínú ẹni tó sùn ta. Ẹlòmíì gbogbo ara ẹ ló pé instead kó máa dúpẹ́ òun tó lọ́wọ́ bá ṣe fún tó máa fi èrè tó tí ì ṣe fún tó sì ń bẹ̀rẹ̀ lọ́wọ́ lọ́wọ́ bàbá bàbá lọ́wọ́ lójoojúmọ́ ayé yóò máa bànújẹ́ ní àlá ó sì rí èrò. Bàbá sọ pé ń ṣe kọ́mọ àlọ́ ò bá wọn lọ bàbá Adéwálé nítorí ìkíni àlọ́ ò sì fi mọ̀ lọ́wọ́ ìṣẹ́jú. Bàbá sọ pé ń ṣe sí ilé àníbàní ni ò bá wọn lọ ẹ̀bẹ̀rẹ̀ pé níbi rí sí. Nítorí pé òun ò sì kọ́lé bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀. Ẹbí mi pé kí ló sọ. Ìsára yáyá. Ìyá ìyá. Mo máa dúpẹ́ fọlọ́wọ́n bá bí sílẹ̀ ṣe pẹ̀lú ìjìnlẹ̀ ṣe. Tina, ọmọ Mr. Oliver, ọmọ Mr. Oliver, Oliver ṣe. Ọmọ Mrs. Benedict Benedict ṣe. Ọmọ wọn lẹ́yìn òkú ṣe. Ẹ̀dùnmẹ̀ sọ́kún mo bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ bá orin ọpẹ́ ni mo kọ́ bọ̀ sílẹ̀ mọ́ lọ́dọ̀ Adékúnlé mi.
Ẹ̀dá tó bá mọ̀ ọ́ tó máa dúpẹ́. Màmá ṣe Ọlọ́run láyé. Ló fi jẹ́ pé láyé bí ẹni Ọlọ́run wá bá kẹ́. Tó bá rí tọ́rọ́ kọ́bọ̀ ó lè máa ẹ̀rọ mímọ́. Ó fi dé mọ́lẹ̀ ló tọ́ sí. Ẹni Ọlọ́run wá bá kẹ́lé ayé bí. Orí tọ́rọ́ kọ́bọ̀ ó kó fi dé mọ́lẹ̀ ló tọ́. Àlejò lówó eléyìí tó bá wọnú lé wa kò ní jáde wá bàjẹ́ mọ́ títí. Ìwọ tó bá ti ní tòwó ṣe àlàó ìwà àgbà kó má lè kán mọ́lẹ̀ lóòótọ́. Má sáré lè ọtọ́ máa tó dé. Ìgbà tó lówó lọ́wọ́, ìgbà tó lówó lọ́wọ́ ẹbí pé ló fi ṣe. Níṣẹ́ ló fi ìjọ gẹ́lẹ̀ yẹ òun lè wà bàdéwálé. Ìwọ̀nba ọgbọ́n tí mo ní lórí àlà òwe máa ní. Wọ́n fi bá gbogbo wa sọ̀rọ̀ kúlẹ̀ wà bàdéwálé. Bẹ̀mí sọ̀rí o. Bẹ́ẹ̀ni sọ̀rí àlàó ọdọ́gbọ́n máa ní ìbàmí ọ̀la má lórí bẹ́ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.